Ooo.
Ah, gàwù rẹ ti pọ̀jù ń gbòòrò o.
Ẹdùn náà ṣe fẹ́ pè mí sí kan ni.
Mò ń wò gbèsè ayé ẹ bó ṣe ń lò ní.
Ẹ kí wàá ló dé kí n tí í ṣe bẹ́ẹ̀ mi mo ní láìfù mi ṣé ti yín ni ni.
Kí ni ọkọ rẹ ń wá ní àárín ìjà òjé tí wọ́n fi pé bọ̀ ń bẹ̀?
Ntọ́sẹ̀lẹ̀ náà ni.
Èmi ò mọ̀ o.
Ibi ẹ bá wa dé, ibẹ̀ la wà yìí.
Títa ní bọ́ọ̀dé.
Ibi tẹ́ ẹ bá wa dé ni.
Tọ́ ọ bá ara rẹ dé.
Ah, bí èmi ni bẹ́yìn ni nísìn yóò yé wa. Kí ló dé tó jẹ́ wípé Nàìjíríà tí a fẹ́ dojú kejì báyìí?
Èmi ò mọ̀ dojú kejì lọ́dọ̀ tèmi.
Kò dojú kejì lọ́dọ̀ tí yín.
Akọni ń pọ gawú rẹ lọ́fẹ̀ẹ́ bàjẹ́ jẹ́.
Ìwọ lọ́rọ́ gáwú.
Ọ̀ ń gawú ni.
Àṣẹ́mi wà ní bùgá ni.
Ọlọ́ra dọ́bùsálẹ́sà jíìpù ńlá.
Ẹ ń yóò dẹ́ndẹ́ tó lékè ń bọ̀.
Ń bò òkulẹ̀ ra kéke oríire òtókè.
Ẹ kí wọ́n ti yín mo sá ń lò bẹ́ẹ̀.
Ọwọ́ amúkì àwa ni ó ẹrù bá lè jẹ́yàn àwọn ti jẹ́yàn ńlẹ̀ yìí o.
Mọ́mọ́ jẹ́ mọ́mọ́ jà rẹ̀ tí ó fi wá ṣe yẹ̀yẹ́ o.
Ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́.
Mọ́mọ́ fẹ́ di wa fáráyé o.
Ń bọ̀ ọ̀rà ńjọ́nà mo ní ìwọ ọmọ yìí sípà rẹ̀ káńtọ́ ọ̀rà yìí.
Ok.
All right, ń gbé epo rí bó ṣe á rí ní ìsìn mo béèyàn bá paná ọkọ̀.
Yes.
Kíni fuel pump lè fatẹ́gùn, ọkọ̀ lè mọ́ kìkì.
Ẹ bẹ́yìn mọ̀.
Níṣòro bọ́ọ̀ bá sì paná ọkọ̀ ní orí go slow tó ń pọ́ǹpù tó sí kíní orí epo lè gbẹ.
Ok.
Àwa wò gbòòrò lẹ́nìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ wind up mọ́ wọ́n wind down ni gbogbo ẹni tí ń dọ́ọ̀jì àrójú wọn nú ọkọ̀ nísìn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹlòmíì yóò wọ́n dẹ̀ngẹ̀ po.
Bí yẹru.
Ní sùúrù, wọ́n dẹ̀ngẹ̀ po. Máa rí i pé láti bí ọ̀sẹ̀ mélòó kan tẹ́lẹ̀ ọmọ wind up ni o ti ń wind down nísìn.
Ẹ epo ló fẹ́ bàjẹ́.
Nǹkan ti sẹ́yìn ni.
Ah, nǹkan ti ṣe wá.
Sẹ́yìn abẹ́ wọ́n abẹ́.
Gbogbo wa ní nǹkan ti ṣe wá.
Èmi ò lọ sọ tiẹ̀.
Síbáyé náà wind down ẹrù bẹ́yà rí yín ni.
Èmi ìpìlẹ̀ wind up tẹ́lẹ̀.
Àwọn gbogbo sálóyún mo rí.
Ah.
Bí gíláàsì ti ń lò òkè ní ọmọ wálẹ̀.
Ah.
Ní ọmọ lò òkè ní ọmọ wálẹ̀ gbogbo ẹ̀ mò ń rí. Ó ti jọ kàn wá. Ó ti jọ kàn wá. Ẹ sẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Òótọ́ tá a bá débi ọ̀rọ̀ á sọ ni. Òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ. Epo tán láàrin títì ni.
Mọ́gàjì.
Gbogbo aṣọ mi ó fẹ́ ya ní pẹ́rẹpẹ̀rẹ́.
Òdìdí mọ́gàjì.
Ah! Ọ̀rọ̀ dídí mọ́gàjì kọ́ lélẹ̀ o. Màtá yìí ọkọ̀ everybody ni. Ọkọ̀ everybody. Ee pé mọ́tò burúkú tọkọ̀ gàgà ìyà bíi kíní. Tí n bá ti tà báyìí, mo ti epo, mo ti full táǹkì. Ìrètí rìn bíi sí ẹ̀yẹ òkè àdó tó tí ó fi lọ́lẹ̀ sí i. À mo ní tèmi bá mi.
Ẹ bọ̀ wá lọ sí agbọ́kọ̀ kú ọ.
Èmi filẹ̀ bẹ́ẹ̀ ni nígbà mo ń gbọ́ wáò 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 kọ́mọ̀ wàá dọ́sẹ́.
Èwo ní ń bọ̀ ẹ̀wọ̀n àwọn nu.
Àwọn tí ò gbọ́ àwọn Àwọn ọkọ̀ yéèyàn ni.
Àwọn sójà. Àárín títì lọ páàkì sí.
Àmọ́ họ ní.
Níbẹ̀ lẹ́pọ̀ títán. So tí a gbọ́kọ̀.
Èmi ọmọ ti wọ́ ọ̀dẹ́ ẹgbẹ́ kan.
Wàá gbọ́, wọ́n ló ń parẹ́.
Kí ló dé tí mo fi ń para mi?
Gawu àwa la wà ń bẹ̀ sọ pé kò sí ntọ́jọ́ mọ́ nísìnyí.
Irọ́ ni jọ ṣẹ́gi mọ́ gawu ni kí ló dé sẹ́yìn ọ̀gáwú ni. Gbogbo wa ni gbogbo wa gbogbo ara jọ ń gawu, èmi náà ní láti gawu sọ kí wá ni. Ah, ẹ̀ ń gawu, èmi náà ń gawu, kí wá ni.
Bàbá dọ́bù sálẹ́sà.
Ẹ àwa nìyẹn.
Àyẹ̀ rí gbé jáde.
Ẹ bá àti ẹ̀rí gbé jáde, ó ti nǹkan ti ṣe wá.
Ọlọ́sà ló wà.
Nǹkan ti ṣe wá.
Wàá gbọ́, wàá gbọ́. Èkejì, girlfriend ẹ ti ń bẹ ní challenge.
Ok.
Tó ọmọ wa lọ láti géètì ọmọ tó jọ mẹ́ta ti.
Sápá ti dé.
Sápá. Èwo ló jẹ́ wà o?
Ah, ẹ mọ tí ń jẹ́ sápá. Sápá ò ní mú yín o.
Àmì o.
Tètè yóò gbẹ tẹ́kí.
Ẹ lọ́wọ́ bá mi o.
Tètè ò ní dán tí ó funfun rẹ́rẹ́rẹ́.
Èyí tí ó gbẹ tẹ́ẹ̀kì.
Ah, ètí ó gbẹ tẹ́kí ni.
Sápá ò lè mú ọ.
Sápá ò ní mẹ́yìn náà. Sàmì àmì àmì sápá.
Ẹ kí ló dé tán dọ́dọ̀ Oyètádé ní challenge mọ́?
Ẹ fún Oyètádé lọ́rùn lẹ̀.
Àà ọ̀sọ́ bẹ́ẹ̀ ló ní.
Ẹjọ́ náà ọmọ fèsì tiẹ̀ lásìkò yìí.
Kí ni face?
Kò sí kankan mọ́. Tó kò sẹ́ni títí ọba lásìkò yìí. Ẹ jẹ́ kí Oyètádé kọ́ náà máa kọ́ máa ra kọ́ máa sẹ́mi mu lọ́dọ̀ rẹ̀ ńbẹ̀. Kémi náà máa sẹ́mi mú bì. Ara tí bá ń ṣe gàlégàlé kọ́kọ́kọ́ wálẹ̀ báyìí.
Ṣé bọ́ sọ pé ìwọ kìíní yìí, ìwọ àti ẹjọ́ máa bára ẹ wọ anywhere ní ẹ tó lè bọ́ ọ sí.
Irọ́ Irọ́ orí mi tẹ̀sán ti wá o.
Wàá gbọ́, ẹnìkan mà ti ń gbé kí tí mo rí.
Ta ni ń gbé kí?
Máa nǹkan.
Ta ni?
Máa nǹkan ti ń gbé ìtàdé káàkiri.
Sẹ́mẹ́ni yẹn sẹ́mẹ́ni yẹn rí.
Ìmọ̀.
Ìbànú ẹja wádìí ẹ̀ ni.
Ebi ọ̀rọ̀ ọ̀rá yẹn lọ́mọ́.
Bọ́ọ̀lù epo ti bàtà yẹ mọ́rin tí òjò ọ̀rá ìlọ olólùfẹ́ rẹ̀.
Ṣé ẹni yẹn ṣe ẹ̀yàn ẹnu Nàìjíríà lẹ́ni yẹn náà wà?
Ó lọ lọ, ó lè ti ọmọlé o. Inú àyè ìjọba lọ́wọ́ o.
Ngbọ́ ajá ìjọba ń kọ sẹ́mi lè ṣe ìjọba ni ìjọba gan lèmi gan lápò ara mi.
Kí ló dé tó wà lọ́mọ?
Ìyẹn tó wà nílẹ̀ náà ní ebi ní kò sọ owó yóò sakuléètì dáadáa.
Orí Clubhouse náà déédéé òun ní sẹ́ wá clubhouse, kí ló dé?
Èwò wẹ́dà ni mo ṣẹ̀ṣẹ̀ ní wá bá yín gan ni. Wípé bóyá màá tiẹ̀ rí iye kan yá lásìkò kí gbogbo nǹkan ó fi rọ̀ sọ.
Ọmọ pọ̀ ń gbèsè ní ọjọ́gún ẹ̀ ni.
Mo jogún gbèsè.
Bẹ́ẹ̀ ni, èmi ò lè já.
Èmi jogún gbèsè.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó ti yàtọ̀.
Ẹni béèrè ọ̀rọ̀ lọ́fẹ́ díẹ̀ gbọ́, èmi lèmi jogún gbèsè.
Ẹ ò lè sọ̀rọ̀ sí mi, mi ò mind, èmi mágàjì ni.
Èmi lèmi jogún gbèsè.
Kí ni pa mágàjì ọ̀ka?
Owó tí ó san, owó tí ó jẹ mí lọ́dọ̀ yín ni ó san.
Tá a wo jẹ́ ọ.
Owó táwọn ń dá yín lóhùn.
Mágàjì.
Wọ́n wá máa pè mí.
Wọ́n máa ń gbàsọ fún àwọn dry cleaners tẹ́lẹ̀, ọmọ gbé fún dry cleaner mọ́.
Ẹ̀tún yìnbọn lù ńlá dry cleaner lásìkò yìí. Ọmọ tọwọ́ rẹ̀ ká ṣíọ́ṣíọ́ tí ò lè dá sọ fọ, mo ti ń kọ́ bí ó ti fọ.
Ìwọ gan ò lè dá sọ fọ, wọ́n gan fọṣọ ọmọ náà.
Ẹ mọ̀ pé gbá àwọn owó sí.
Gani yá sì rán mi sí ọ.
Ẹ gàṣẹ́ Gàníyà ló.
Ọlọ́àánú kan ẹ. Ẹ máa gbọ́, Gani ọlọ́àánú kan ní kí n bá ń sọ fún ẹ wípé ẹ kò jọ jàre nítorí tọ́lọ́hún wípé òun bẹ̀ ọ́.
Kí n padà wálé.
Ẹ pé òun ṣẹ̀ ọ́, òun dẹ̀ mọ̀ pé òun ṣẹ̀ ọ́. Gẹ́gẹ́ bíi pé bọ́rọ̀ ṣe rí pé òun gbọ́kùnrin kan lọ́gbà ẹ̀, òun á fẹ́ padà wálé láti fi ọ padà báyìí nírú àkókò yìí.
Kọ́mọ̀ wálé lásìkò yìí.
Torí kíni kí ló má kókò?
Ah, ọwọ́ jẹ́ pati ẹnu. Tí Gàníyànú kan bá wálé lásìkò yìí, lásìkò tí gbogbo nǹkan gbẹ, ọwọ́ jẹ́ pati ẹ.
Ṣé kí wọ́n gbà mẹ́ lọ́ni?
Kí wọ́n máa mú lọ.
Ẹ sì náà ń bẹ lójú ẹ.
Kí wọ́n máa mú lọ.
Then ah, mo rí ẹ̀fọn tí ń jẹ ọ́, ẹ̀ tó lè ra jẹnẹrétọ̀.
Ẹ̀fọn bó, ẹ̀fọn bó.
Ẹ̀ tó lè ra jẹnẹrétọ̀ tẹ́ fi tán Ẹ̀ lè ra jẹnẹrétọ̀ lé tẹ́ fi tán
Bọ́lá tí arẹ́fọn báyìí lè ṣe. Nbọ̀lẹ̀ ti rẹ́fọ́ tẹ́sálẹ̀ kíkẹ́ máa fi yẹn ṣe yẹ̀yẹ́.
Gbogbo ara ló lé pátipátí.
Ẹjọ́ lé pátipátí, ara tó lé ní ó smooth ń gbọ́ bá yá.
Jẹnẹrétọ̀ tẹ́ ń lò sẹ́ẹ̀ ló mọ́ ni.
Jẹnẹrétọ̀ kọ lójú ibi tí ò ti ṣe po ní ti máa lo jẹnẹrétọ̀, kí jẹnẹrétọ̀ máa ṣayé rẹ̀ bá gbogbo wíńdò mọ sí dálẹ̀. Mo ní di fresh air lásìkò yìí.
Ẹ̀fọn léèṣẹ́ lẹ́sẹ̀ adé ní fresh.
Fresh air, mo ní di lásìkò yẹn fẹ̀ fọ́lẹ̀.
Wo dákun, mo lálejò.
Ok.
Ẹ láti Woman City International tó ń gbọ́, n ó pò wọn náà wọlé o, àjọ bá wọn sọ̀rọ̀ ni.
Kò sí wàhálà.
Ẹ sẹ́yìn pẹ́ ń sọ̀rọ̀ gánjọ́ kan.
Pé kíni?
Ọlọ́fẹ́ dáhùn ìyàwó rẹ lóko.
Mo àké lẹ́dùn ọ̀nà, kí ló dé tẹ́ pé wẹ́ àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ lẹ̀ mú jáde, sẹ́fẹ́ máa fi mí sẹ̀sìn ni?
Olóòdàn olóko kó onídìí ṣọ́ọ̀bù fún wọn.
Àbí sẹ́fẹ́ máa fi mí sẹ̀sìn?
Olóòdì ṣọ́ọ̀bù fáwọn ìyàwó ẹ.
Sẹ́fẹ́ yín sí mi ni.
Ẹ mọ̀ ń bọ̀.
Ah.
Àwọn tí a ń Tàdé gbogbo ọ̀rọ̀ bútọ̀ ń papá onídìí ṣọ́ọ̀bù.